Àgbọ́yé èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá, ètò tá a mú wá fún yín. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun.
Ẹ kú àbọ̀ sí orí ètò tí òní yìí. Orúkọ mi ni Abel Olùgbàdébọ̀ Ọláwùní, ẹni tá a jọ máa bá ètò àgbọ́yé èdè Yorùbá tí òní lọ, tí ó sì máa béèrè béèrè lọ́kọ̀ọ̀kan èjèèjì ní.
Orúkọ mi ni Kẹ́hìndé Òjó.
Ó ṣé ọmọ mi, ó yá, béèrè béèrè tó fẹ́ béèrè.
Àwọn ọ̀rọ̀ táwọn kó tí mo mú wá, ìkíní ni mọ̀lẹ́bí.
Mọ̀lẹ́bí, téèyàn bá jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, tó jẹ́ pé ìran kan náà lèèyàn, oríkì kan náà ni wọ́n ń kíyàn, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, lápapọ̀ ìdílé kan ni wọ́n ń pè ní mọ̀lẹ́bí nílẹ̀ Yorùbá.
Ẹ ṣé. Ìkejì ni bíntín.
Tí nǹkan bá kéré níye, tó kéré níye ni wọ́n ń sọ pé nǹkan bíntín. Èèyàn á sì tún máa fi pẹ̀gàn. Tí wọ́n bá fún èèyàn ní nǹkan tí ò tẹ́ lọ́rùn, ó lè sọ wípé à, nǹkan bíntín ló mọ̀ fún òun, láti pẹ̀gàn ẹni tó fún ní nǹkan tí ò tẹ́ lọ́rùn yẹn. Bá a ṣe ń lo bíntín nílẹ̀ Yorùbá nù.
Ẹ ṣé bàbá wa. Ìkẹta ni àpapín.
Àpapín, tẹ́nìkan bá dá iléeṣẹ́ lẹ̀, bọ́yọ́ gba àwọn mẹ́rin sí i, tó jẹ́ pé wọ́n sì ń tajà, wọ́n ń pawó wọlé, tó wá déédéé dé ìgbà kan tí ọ̀gá iléeṣẹ́ nítorí pé owó ò wọlé tààrà mọ́, àwọn tó gbà sí iṣẹ́ bọ́n ṣe ń pa owó bẹ́ẹ̀ ni wọ́n ń pín owó láàrin ara wọn tí wọ́n ń ná, tán ń gbé owó gba bòmíì lọ, wọn ò fowó jíṣẹ́. Irú owó bẹ́ẹ̀, àpapín, àpapín ni wọ́n ń ṣe. Wọn ò pa àpafijíṣẹ́, àpapín ni wọ́n ń ṣe. Ó lè wà nílé iṣẹ́ ìjọba náà, kò síbi tí ò lè sí. Ọ̀kàrẹ̀ ọmọ mi.
Ẹ ṣé o. Ìkẹrin ni tòkunbọ̀.
Tòkunbọ̀, ní a rí i pé odò ńláńlá wà, odò tá a sì ń pè ní òkun, tó jẹ́ pé gbogbo àgbáyé ló tàn dé káàkiri, ó wà. Àwọn tán bá ti wá, ọmọ wa tán bá ti wá lọ sí ẹ̀yìn odi, tó jẹ́ pé wọ́n kọjá òkun sọ́hùn kí wọ́n tó débi tán ń lọ nílùú èbó, ẹ̀hẹ́n, ẹyọ tí ìyẹn ní òkè òkun ni wọ́n lọ́hùn. Tí irú wọn bá wá lọ bímọ lọ́hùn, orúkọ táwa sọ ọmọ ní Tòkunbọ̀. Irú ọmọ tán bá bí sókè òkun nílùú èbó hùn, Tòkunbọ̀ ní orúkọ ẹ̀.
Ẹ ṣé o bàbá. Èyí tó gbẹ̀yìn ni àkàndá.
Àkàndá, àwọn ọmọ aláàbọ̀ ara, bóyá kò lẹ́sẹ̀ kan ni, bóyá ojú fọ́ ni, bóyá dẹ̀dẹ̀rìn ni, tó jẹ́ pé kò dá pé, ọmọ tí ò bá dá pé ni à ń pè ní àkàndá èèyàn nílẹ̀ Yorùbá. Àkàndá un, a fi máa ń pọ́n wọ́n lé ni láti lè má fi bú wọn léèbú ara. Ọ̀kàrẹ̀ ọmọ mi.
Ẹ ṣé bàbá wa, a máa rí yín bá.
Ọ̀kàrẹ̀. A fẹ́ kí ètò yìí kó gun orí afẹ́fẹ́, kó dé gbogbo àgbáyé níbi tí Yorùbá tẹ̀dó sí, káwọn ọmọ wọn kí ó lè jàǹfààní, kí ó lè mọ èdè Yorùbá sọ àti gbígbọ́ rẹ̀ dáradára. Ẹ bá ní gbé sórí afẹ́fẹ́. A sì fẹ́ àwọn tó bá ní ìbéèrè kí wọ́n béèrè béèrè lórí rẹ̀ lórí ètò yìí. Èyí tó bá sì béèrè, á ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́. A fẹ́ onígbọ̀wọ́ ètò yìí káṣá wa ẹ̀kọ́ má bàa ròkun ìgbàgbé. Ẹ jẹ́ á jọ gbárùkù tí káṣá ẹ̀kọ́ má bàa parun. Ìwé yìí wà fún èdè àti kọ́ èdè Yorùbá yìí dáadáa. Àkọ̀tun ìmọ̀ àṣà Yorùbá ní àkọlé rẹ̀. Ẹni tó bá fẹ́ tàbí tá a fẹ́ lọ́wọ́ sí ètò yìí, Ẹ lè pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036515635, 07036515635. Ẹ ṣé, ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Àgbọ́yé èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá, ètò tá.